Ẹ káalẹ́, ẹ kú àtàárọ̀. Ọlálékan Ọlábọ̀dé lórúkọ tèmi. Ìròyìn lédè Yorùbá ló ń dé sétí gbọ́ yín. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà. Àwọn olùṣètò ìfẹ̀hónúhàn End Bad Governance, ìyẹn fífòpin sí ìjọba tí ò sunwọ̀n ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ti dáwọ́ ìfẹ̀hónúhàn dúró títí di ìgbà tí wọ́n máa tó gbọ́ làbáàrè àkíyèsí tó jọjú látàrí ayẹyẹ Ọ̀ṣun Òṣogbo tí ó fẹ́ wáyé. Olórí àwọn olùṣèwọ́de ìfẹ̀hónúhàn náà sọ èyí ní Òṣogbo láìpẹ́ yìí lẹ́yìn tí wọ́n fi ìbéèrè wọn sílẹ̀ fún gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn Adémọ́lá Adélékè, ní ìlú Òṣogbo. Fẹ́mi Afáríogun ni ẹni tó ṣe àtòjọ ìròyìn yìí tó sì jábọ̀ ohun tó ṣẹlẹ̀ lọ́hùn-ún. Ọ̀kan lára ọmọ ẹgbẹ́ ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin ilẹ̀ Nàìjíríà, Akínláyọ̀ Kọ́láwọlé, ti rawọ́ ẹ̀bẹ̀ fún àwọn tó ń ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn pé kí wọ́n pa ìfẹ̀hónúhàn náà tì, kí wọ́n sì gba ọ̀rọ̀ ìtùnú tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe gẹ́gẹ́ bí ìjíròrò tó dára. Nígbà tí wọ́n ń bá àwọn akọ̀ròyìn ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin tó ń ṣojú Ìdó Òsì Mọ̀bà Ìlẹ́jẹ̀mẹ́jì ní ìpínlẹ̀ Èkìtì sọ̀rọ̀, wọ́n tẹnumọ́ pé ìfọ̀rọ̀wérọ̀ tó jẹ́ ìjomitoro ọ̀rọ̀ jẹ́ àṣàyàn tó mọ́gbọ́n dání láti yanjú ìbéèrè tí àwọn afẹ̀hónúhàn ń béèrè fún. Ó wá pè fún sùúrù pẹ̀lú ìjọba àpapọ̀ pẹ̀lú bí wọ́n ṣe ń béèrè fún àdínkù ìṣẹ́ àti òṣì nílẹ̀ yìí àti láti mú ìdàgbàsókè bá ọrọ̀ ajé àwùjọ ènìyàn. Kó tó di pé a ó máa tẹ̀síwájú nínú àwọn ìròyìn wa, ẹ jẹ́ ká dókè lọ́hùn náà fún ìpolówó ọjà.
NTA Ìjẹ̀bú Òde fún ìpolongo. Ẹ̀yin onílé iṣẹ́ ńláńláńlá àti kéréje kéréje, ẹ̀yin ìyálọ́jà àti bàbálọ́jà, àsìkò ti tó láti mú ìmúgbòrò bá ọrọ̀ ajé yín. Ẹ̀yin oníjọsìn káàkiri, oníṣẹ́ ọwọ́, oníṣòwò, ẹ wá ṣe ìpolówó ọjà yín nílé iṣẹ́ NTA Ìjẹ̀bú Òde alárágbà yìí dá channel 63, àtúnwà lórí StarTimes channel 103. Bẹ́ẹ̀ náà ni ẹ̀rọ ayélujára káàkiri. Ẹ̀yin tí ẹ fẹ́ ṣayẹyẹ, ẹ máa bọ̀ ní àyíká wa ní NTA Ìjẹ̀bú Òde ní onírúurú ayẹyẹ bíi ìwúyè, ọjọ́ ìbí, ìgbéyàwó, òkú àgbà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ tún lè kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa ní NTA Ìjẹ̀bú Òde àbí kí ẹ pè sórí àwọn nọ́mbà wọ̀nyí: 08137230626 tàbí 08028292330. NTA Ìjẹ̀bú Òde, alárágbà yìí dání wá.
Ẹ káàbọ̀. Ṣáájú ìdìbò gómìnà ìpínlẹ̀ Edo àti Ondo tó ń bọ̀ ní oṣù kẹsàn-án àti oṣù kọkànlá ọdún yìí, àjọ INEC ti gbé àtòjọ ìkẹyìn àwọn olùdìbò jáde bí ìforúkọsílẹ̀ àwọn olùdìbò ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ ní ìpínlẹ̀ méjèèjì. Ní ìpínlẹ̀ Edo, àpapọ̀ àwọn olùdìbò mílíọ̀nù 2.6 ó lé ní díẹ̀, ìyẹn 2,629,025, tí wọ́n forúkọ sílẹ̀ ni yóò kópa nínú ìdìbò gómìnà ní oṣù kẹsàn-án, nígbà tí 2,053 yóò kópa nínú ìdìbò oṣù kọkànlá ní ìpínlẹ̀ Ondo. Ọ̀rọ̀ láti ọwọ́ ọ̀gá alákòóso àjọ INEC, ìyẹn Sam Olúmẹ́kun, sọ pé ní ọjọ́ díẹ̀ sí ìgbìmọ̀ náà yóò gbé ìlànà gbèdéke àkókò jáde fún gbígba káàdì olùdìbò tí wọ́n ó máa lò títí láéláé, ìyẹn PVC, fún ìpínlẹ̀ méjèèjì fún gbogbo ẹ̀ka olùdìbò pẹ̀lú àwọn olùforúkọsílẹ̀ tuntun láti CVR tó kẹ́yìn. Àwọn olùdìbò tí wọ́n béèrè fún ìṣípòpadà, ìrọ́pò àti káàdì tí a kò gbà láti inú ìforúkọsílẹ̀ tẹ́lẹ̀ ni yóò di mímúṣẹ láìpẹ́. Ìròyìn fún talẹ́ tòní kò ní jù báyìí lọ títí di ìgbà míì táwọn máa pàdé. Jẹ́jẹ́jẹ́ kése kọ́ńkọ̀ọ̀kan pàfẹ́, ẹ jẹ́ ká máa ṣe jẹ́jẹ́. Ọlábọ̀dé Ọlálékan lórúkọ tèmi. Oorun ayọ̀ la ó sùn, láyọ̀ la ó jí. Ó dàárọ̀.